Wọ́n á kí bàbá wa Hamzat.
Oríyọmí.
Oríyọmí.
Abdulrahman.
Abdulrahman. Ọlọ́run ní sáwọn kálukú lẹ́sà. Ọ̀nà tó bá sì wù ní gbà sáyẹn lẹ́sà. Tó bá sì ti sá ọ̀sánù. Tó bá ti yàn ọ̀yàn ni ẹ̀ bá máa papájá, ẹ̀ bá máa bínú, ó ti parí tiẹ̀. Tọ́rọ́dọ̀ Ọlọ́run lè sáwà. Kí wá ṣe òṣèlú kí á ṣe gbá náà lágbà spíkà mú. Ọ̀gá Ọlọ́run ọ̀sán kálukú lẹ́sà lérí fíìdì tó bá wù. Àyè tó fi Alhaji wa Hamzat Oríyọmí sí. Ọlọ́run bá ó ṣe wọ́n lẹ́sà ń bẹ̀ náà ni. Bàbá ọ̀jọ̀gbọ́n kan, bàbá ṣé Àdàmú ọmọ dáwà kan náà. Wọ́n ní òjò tí ń pagún bọ́jọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
Ẹni bá tòlù rẹ ló lè sọ. Àmọ́ tá a bá kú iṣẹ́ ọ̀tá, ẹni bá ṣubú lè tún dìde.
Ẹni bá ṣubú lè tún dìde. Ẹni bá ṣubú lè tún dìde. Ẹni bá ṣubú lè tún dìde. Ẹni bá ṣubú lè tún dìde.
Kò sí nǹkan tá a wá fèsì láyé. Gbogbo ayé látòkè délẹ̀ ogun ni. Challenge ni challenges.
لقد خلقنا الإنسان في كبد.
Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في كبد.
Àwọn Ọlọ́run ló ti jáde. Ọlọ́run mọ́tò mi yẹn sínú pírọ́blẹ̀mù ni. Pírọ́blẹ̀mù ọ̀wá nìkan tó fi kú. Àmọ́ ga èèyàn náà, ẹ̀sà èèyàn náà ni ẹni tí ìgbà bá kojú ẹ̀ tó borí. Lọ́dún gbẹ́gbẹ́ àlẹ́ rọ́bìnrin nílò ní ìwọ̀n ẹ̀. Ẹ wàá gbé lọ ní ẹ̀ gbé lọ.
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد.
Ọlá pé ẹni ọwọ́ Ọlọ́run tó fi lọ́lẹ̀ sáyè tiẹ̀. Ọ̀ ní parẹ́ má gbà lára wa.
آمين.
Padà ní máa béèrè. Ìyá alágbájá ń kọ́, ó ti kú ni. Ẹ̀ ó náà fáwọn pé ní ànàkírà tó bá Nígbà tí yẹn ti hàn.
بعد المعرفة.
Tó wá di pé bẹ́ẹ̀ láyé bígbà tí ò sí máa ikú méjì ni ẹni kú yányá, ẹni wà láyé kéèkú ó sì kú. Kakọ̀ ní ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀.
آمين.
Bí iná bá ń jó, àmọ́ fi jó nǹkan ni. Òkìkí ọ̀gbọ́dọ̀ pọ̀ tó yìí, ìrà ọ̀gbọ́dọ̀ pọ̀ tó yìí, yóò ní nǹkan kan tó ń tájẹ́tì lọ́dọ̀ Ọlọ́run. Tó fẹ́ kọ́ Ọlọ́run ó sì tún láti fìdí ìtàn múlẹ̀, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
آمين.
Àlùbáríkọ̀ láwọn ẹni Ọlọ́run.
آمين.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
آمين. Ọ̀yọ́ ń pè ọ́.
Ọlọ́run lágbára kó ṣe bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Àlùbáríkọ̀ láwọn ẹni Ọlọ́run. Ọlọ́run.
Àmín.
Mo kí bíbọ̀ Ọlọ́run mọ́sá sàpọ́nlé yín.
Àmín.
Ọlẹ́sìn tẹ sàpọ́nlé, Ọlọ́run bá sàpọ́nlé.
Àmín.
Ọlọ́run níbi wa Muhammad. Kọ́mọ́ bá nǹkan tí yín náà jẹ́.
Ọ̀yọ́ ń pè ọ́.
Kìí ṣègbà tí Ọlọ́run gbà nábì dìde lójíṣẹ́ ló tó dé yàn. Tẹ́yìn bá wo personality tí ń bẹ lára nábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àkọ́kọ́ kí wọ́n tó bí, ẹ̀ẹ̀kejì ìgbà tí wọ́n bí, ẹ̀ẹ̀kẹta ìgbà tó lọ náà rẹ̀ tó pè lójíṣẹ́ Ọlọ́run.
Allah.
Kí wọ́n tó bí ànábì ní àwọn tí wọ́n dé síwájú rẹ̀ ti sọ yí pé àní ń bọ̀ bá ń lọ lérí àwọn Yísá wọ́n ti sọ.
يأتي من بعد اسمه أحمد وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
Ànábì wa Yísá Ànábì Ọlọ́run ọba kọ́ 124,000 ni wọ́n.
عليه الصلاة والسلام.
Nínú wọn làwọn tá à ń pè lójíṣẹ́ lọ́lọ́run ti yọ wọ́n. Bá ànábì Ọlọ́run ṣe tó nì, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba nu wọn, àwọn tó ń lọ́lá ju àwọn kan lọ nínú wọn. Nítorí jẹ́ wọn lọ́lá tó bá lọ́nu Kùránì, Ọlọ́run pin, Ọlọ́run yìí ṣàbòsí. Ọlọ́run sọ pé ẹni ọlá kọ́ ni gbogbo ẹni ọlá ni wọ́n, àmọ́ òwò kó àwọn tí wọ́n ń ṣe wàhálà lọ́sàn-án, wọ́n ń ṣe wàhálà lóru, wọn ò sinmi kọ́dà lọ́lọ́run.
بعده وبدل الله المجاهدين على القاعدين أجرا عظيما.
يستوي.
Ìfà bọ̀ látòkè ní ìṣó.
لا يستوي القاعدون من المؤمنين غير أولي الضرر.
Tí ó lè jẹ́ kí ajá Mustapha ojobìnrin kan sánú. Ebe ọlọ́run ní láyé sẹ̀mí.
القاعدون من المؤمنين غير أولي الضرر.
Àwọn kọ́ ìdúnà náà mùmí nínú àwọn ọmọ ọmọ wa rà ní. Tó pé wọ́n gbélé jòkó ní ìlú wa kú inú àwọn mùmí níta ń sọ̀rọ̀ wọ̀nyí.
غير أولي الضرر
Ìjòkó wọn tí wọ́n jòkó ní Ọlọ́run tó wá fi yàtọ̀ sí Ọlọ́run ìsàlá kò sí rárá. Ó ní géèrì.
أولي الضرر.
Yàtọ̀ fún àwọn tí wọ́n fẹ́ ṣe kọ̀ǹdíṣàn ní ọ̀jẹ́ ọ̀jẹ́ wọ́n lè tó ogun, kọ̀ǹdíṣàn ní ọ̀jẹ́ wọ́n lè ṣiṣẹ́ Ọlọ́run. Àwọn kan bẹ kò sí kọ̀ǹdíṣàn kankan, àlùmọ̀lẹ́gbẹ́ ní í ṣe wọ́n, wọn kàn fẹ́ ṣiṣẹ́ ni.
والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم.
Ọlọ́run àwọn àlùmùjáhídìn. Àwọn tí wọ́n àlùmùjáhídùn ní àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wọn kò lè jógun nìkan.
والمجاهدون في سبيل
Ìrìnà jihadi kan ní ajá mùsùlùmí ń ṣe yìí. Gbogbo àwọn ẹ̀dá tó lọ òun lọ́lọ́ lò wá wèé rí tó péjọ níbo làwọn eléyìí ọba lọ. Àmọ́ lọ́n lòun pé wọ́n jọ pẹ̀lú àǹsẹ̀ mi Ọlọ́run ọba tí mo fi ṣe ọ lára fi kó wọn jọ, ó kó wọn jọ fẹ́ sìn. Ọlọ́run náà àwọn mùjáhídìn náà wọ́n bá wá rí bẹ́ẹ̀ èèyàn máa náwó, wọ́n bá rí bẹ́ẹ̀ èèyàn máa nára, wọ́n bá rí bẹ́ẹ̀ èèyàn máa nẹ́bì, wọ́n bá rí bẹ́ẹ̀ èèyàn máa lálàáfíà, wọ́n bá rí bẹ́ẹ̀ gbogbo nǹkan lọ́nà síbẹ̀ lọ́wọ́ gbogbo àwọn mùjáhídìn náà fi sabilillah.
في سبيل الله. بأموالهم وأنفسهم فضل الله المجاهدين بأموالهم وأنفسهم على القاعدين درجة.
Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ní tí wọ́n ní lórí ẹ̀sìn, wọ́n náà tí wọ́n ní lórí kí Ìsìlámù má bàjẹ́, wọ́n náà tí wọ́n ní wọ́n fi ṣe jihadi, Ọlọ́run mọ̀ dá wọn lọ́lá lórí àwọn tí wọn ò lè yọjú.
درجة.
Ọlọ́run ní wọn lọ́lá kan jù wọ́n lọ.
وكلا وعد الله الحسنى.
Ọlọ́run ní kùlá wàá dọ́là Ọlọ́run kálukú náà lórí dáadáa tiẹ̀ tó láwọn míì ń bẹ níta, àlùbáríkà àwọn tí wọ́n ń bẹ nulẹ̀ wọ́n fi bẹ níta.
الحسنى.
Ọlọ́run gbogbo kálukú náà lọ́lọ́lá tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
وبعد والمجاهدين على القاعدين أجرا عظيما.
Àmọ́
فضل الله المجاهدين.
òun lọ́jà àwọn tí a bá sọ àwọn ànábẹ́ wọn wá tẹ́tẹ́ fásitì àná wọn máa sọ fún àwọn kátí kátí àwọn òjíṣẹ́ ìtọ́jẹ́ wọn lọ lájọ àwọn lásán àwọn ànábì nìkan nínú wọn nìlọ. Nínú àwọn tí wọ́n jẹ́ òjíṣẹ́ yìí náà wọ́n kó àwọn òdòdó yásìn ní ìrìn rúṣùlù àwọn márààrún ni àwọn tó gbé wájú. Nuhu jẹ́ kanu wọn, Ibrahim jẹ́ kanu wọn, Musa jẹ́ kanu wọn, Isa jẹ́ kanu wọn. Isa yìí lọ́wọ́ ń sọ̀rọ̀ ànábì kó tó dé wípé.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة.
Ó lè jíjẹ Ọlọ́run ọba ni mo jẹ́ tó kọjú náà pọ̀ kọ̀ǹfàmù lójúṣe Ọlọ́run ọba tọ́lọ́run ọba tọ́lá mi sí yín.
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
Iṣẹ́ tó ní wájẹ́ fún yín ni pé mo bá síra mi.
برسول
Ẹ má rò kó pin lórí mi o. Ọlọ́run ni wá fún yín ní ìró òdùnnú pẹ̀lú òjíṣẹ́ kan.
يأتي من بعد اسمه أحمد.
Òjíṣẹ́ tí ń bọ̀ lẹ́yìn ní tí ì bá ti mọ́. Kọ́dà yìí sò tún fi pamọ́, ànábì fi gbó kọ́ wọn tó bí.
اسمه أحمد.
Ọlọ́run máa jọ ọdọ àgbọn yìí lọ́wọ́, ó kọ rẹ̀ Ahmad. Ká ànábì ó tó dé láti máa lè yàn. Ànábì wá dé. Ní wá ń ṣiṣẹ́ ọmọlúwàbí. Inú ṣe ọmọlúwàbí ẹ̀ lóòótọ́. Kì í ṣe gba wọn gbé ìdílé ní sòótọ́. Láti kékeré ànábì wọn ti mọ̀ pé lóòótọ́ ni. Inú sí ọmọlúwàbí rẹ̀ làmánà wà.
الأمانة.
Bàbá fi pamọ́. Kì í ṣe gba wọn gbé ìdílé lẹ́tọ́ làmánà. Inú sí ọmọlúwàbí ẹ̀ nìtìjú wà. Kì í ṣe gba wọn gbé ìdílé nìtìjú tó wà fún. Gbogbo nǹkan wọ̀nyí ti wà lára ẹ̀ kó tó dìde. Àwọn ìtàn gbégbèsè ayé ànábì wá. Kí lọ́dẹ àjèjì ó di ìyàwó ẹ̀? Nítorí ó di ìyàwó ẹ̀ náà ní pé ó di pélé yìí.
صادق الأمين.
Ó ṣe fọkàn tán. Olówó làdíjà, ànábì ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ọba gbé gbogbo ayé ẹ̀ ní lọ́wọ́. Mo rò tọ́ lọ́dọ̀ rẹ̀. Mo kiri ọjà kọ̀kọ́jà lọ fún mi rí tí ọba kì í bí yí lé mi. Bọ́ba ka owó mi àká pín. Yọba mánítọ́ ayé mi náà bá lè bájọ́ kọ mi kí mi tẹ̀síwájú. Ó rò tọ́ lọ́dọ̀ rẹ̀.
صادق الأمين.
Ọ̀rọ̀ àmánà lọ́dọ̀ rẹ̀. Ó rí sùúrù lọ́dọ̀ rẹ̀. Ó rí tẹríba lọ́dọ̀ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ó tó wá di pé wọ́n gbé dìde. Níwájú ànábì Ọlọ́run ọba. Lọ́jọ́ pẹ́jọ́ táwọn aláìmọ̀ kan fẹ́ kọlu sàṣìyàtì yẹn, Ọlọ́run fúnra rẹ̀ ló ṣe dìfá ìdí rárá o, bàmí lọ sí sọ́ọ̀tù àlì mùránà. Ọlọ́run fúnra rẹ̀ Ọlọ́run ọba ló ṣe dìfá wùfà nábì pé ẹ̀ má ní kalẹ̀ sọ̀rọ̀ rẹ̀.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا.
Ọlọ́run bí ọba dé ni, mo fẹ́ ṣàánú yín ni mo fi gbé wá. Ẹ̀yin kẹ́ pé ànábì, ànábì ló pé yín. Ẹ̀yin kẹ́ kó dìde bá, òun ló kó dìde bá yín lákọ̀ọ́dì má.
من الله على المؤمنين إذ بعث فيهم رسولا.
من أنفسهم.
Ọlọ́run ní mo yọ òjíṣẹ́ lára wọn, mo pé ìdẹ̀ra, mo ṣe dẹ̀ra fún yín, mo fi ìdẹ̀rẹ̀ bí Ọlọ́run ọba mo pèlè yín lójú ànábì jáde lára yín.
يتلو عليهم آياته
Ayà kó lè máa kọ̀rọ̀ bí Ọlọ́run ọba fún yín.
ويزكيهم
Kọ́tà fọmọ yín tẹ́síkì àkóso fún yín.
ويعلمهم الكتاب والحكمة.
Ó tún máa fún yín ọgbọ́n, ọgbọ́n ẹ̀wẹ́, ọgbọ́n àmà, ọgbọ́n òye ká ànábì òde máa kọ yín o.
وإن كانوا من قبل لفي ضلال مبين.
Dọ̀là lè bí. Síwájú tó dé sẹ́ẹ̀ mọ̀nà ni. Ọlọ́run níta ni.
لفي ضلال مبين.
Lábẹ́ láì bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ fi ọwọ́ kan pa nábì. Bá nábì ṣe tó wọn fẹ́ mọ màkánà rẹ̀, màkánà nábì, màkánà nábì kò sí ìtọ́ bẹ́ẹ̀ wọn síbà náà sọ́dọ̀ tó dà sáà. Ọlọ́run ní rárá.
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم إلى طعام
Yáyọ lẹ́ni àmọ́ Ọlọ́run mo pè é tẹ́lẹ̀ gbèbí Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run ẹ má wọlé ẹ̀bí ẹ̀sìn wọlé ara yín mọ́.
إلا أن يؤذن لكم
Ẹ gbọ́dọ̀ já wọlé ànábì má. Màkàmà ànábì ọ̀dẹ̀ mi Ọlọ́run kọjá báwọn. Àyè tí mo fi sí àyè tó ga ni àyè tó tóbi ni Ọlọ́run ẹ gbọ́dọ̀ wọlé ànábì.
إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه
Ìran alágbáwá àṣà alágbáwá ni kí wọ́n máa pe dínà. Yí pàpéjọ oúnjẹ fún wa. Ọlọ́run níbẹ̀ bá kó oúnjẹ bá délẹ̀ wọ́n bá pè ìjẹ wá jẹun gbọ́dọ̀ lóyún lé ẹ̀ mọ́.
ولكن إذا دعيتم فادخلوا
Ọlọ́run ní wọ́n bá pè ìjẹ wá jẹun ẹ wọlé ẹ jẹun.
فإذا طعمتم فانتشروا ولا مستأنسين لحديث
Bẹ́ẹ̀ bá ti jẹun tán ẹ tún kẹ́ ẹ máa lọ lé yín. Ẹ gbọ́dọ̀ dọ́dọ̀ ànábì kẹ́ ẹ máa sáwẹ́wà kẹ́ ẹ máa wá dọ́rọ̀ ẹ máa fẹ́ nínú gbogbo tí ọmọ bàánújà bí tí ọmọ ní lára ẹ gbọ́dọ̀ sọ lọ́dọ̀ ẹ̀ máa.
إن ذلكم كان يؤذي النبي
Ọlọ́run kẹ́ ẹ máa ṣe báyìí ẹ ń fara yàn ọ̀rẹ́ mi ni.
ويستحيي منكم
Ọlọ́run ló ní sì ju ni òun sì ń tijú kò ní fẹ́ sọ bó ṣe jẹ́ fún yín.
والله لا يستحيي من الحق.
Ọlọ́run lómi Ọlọ́run bò ní tijú bí òótọ́.
وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب
Bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́ fẹ́ bí àwọn ìyàwó ànábì ẹ jẹ́ kí gbàgbọ́ wà láàrin ẹ má fèsì wọn mọ́.
ذلكم أطهر لقلوبكم وقلوبهن
Ọlọ́run lẹ́yìn ní ọ̀fọ̀ yìí má tàwọn náà.
وما كان لكم أن تؤذوا رسول الله
Ọlọ́run ní kọ̀tọ́ kọ̀tọ́ kẹfara lòjíṣẹ́ mi ẹ gbọ́dọ̀ gbọ́dọ̀ kẹfara lòjíṣẹ́ mi Ọlọ́run.
ولا أن تنكحوا أزواجه من بعده أبدا
Ọlọ́run bẹ́ẹ̀ ni ọ̀tọ́ kọ́kànlá yín kọ́ máa rò lẹ́bẹ̀ẹ́ kó wọ́n wá súnkó ìyàwó ànábì tá ànábì bá kú náà Ọlọ́run ní ọ̀tọ́.
إن ذلكم كان عند الله عظيما.
Ọlọ́run ní gbogbo eléyìí tẹ̀ ń ṣe lọ́dọ̀ Ọlọ́run ọba yìí àṣìmọ́nì ó ti dẹ̀sẹ̀ tó tóbi lọ́dọ̀ èmi Ọlọ́run nǹkan tó tóbi ni.
إن تبدوا شيئا أو تخفوه
Ọlọ́run ní tòbùdó ṣe á ní àtẹ̀yìntẹ̀ fi àtẹ̀yìntẹ̀ fi pamọ́ gbogbo ẹ̀ mọ́ mọ́.
فإن الله كان بكل شيء عليما.
Ọlọ́run kí àwọn ó ṣe wáàsí fún wa báwọn fẹ́ máa bá ànábì ṣe rí. Nígbà tó wá ṣe yíwùn tán ọwọ́ alẹ́ jẹ́ fi bó ṣe tó hàn yóò wá sọ pé iná ńlá.
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا
Yusuf lónà alànàbí yá àríwá sọ́ọ̀lù.
صلوا عليه وسلموا تسليما.
Ọlọ́run lọ́sà ànábì bẹ́ẹ̀ lọ́sà pọ́nlé fún bẹ́ẹ̀ fún tó bí ẹni ńlá ni wọ́n bí tán iṣẹ́ ìyanu ló ń ṣe.
صلى الله عليه وسلم.
Nígbà tó wá di pé àwa pé lójúṣẹ́ kò wá sọ́ọ̀bù iṣẹ́ ìyanu Ọlọ́run wá rògbò ẹ̀pọ̀ lọ́wọ́ sọ pé wà iná kalá ó kò náà sí iná kàlá ó kò náà sí.
خلق عظيم وإنك لعلى خلق عظيم.
Ànábì yìí kò wá sí tí ọ̀dá sí kò sí tí ànábì ọ̀yanjú nọ́ọ̀sì kìí ṣe ọkùnrin nìkan lọ́lọ́run pè nọ́ọ̀sì wa yìí kìí ṣe obìnrin nìkan ló pè bó ṣe pọ̀ ọkùnrin ló pọ̀ obìnrin bá a ṣe ráwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́dà Ànábì wa Muhammad lọ́kùnrin kìí ṣe obìnrin nìkan ọkùnrin nìkan ló ṣe bẹ́ẹ̀ fún ó ló ṣe fóbìnrin náà náà ìta sọ fóbìnrin tó bá gbéṣẹ́ dání tó lóun fẹ́ gbéṣẹ́ sí dání ẹ wà gáìdì ẹ̀ ẹ gáìdì ẹ̀.
يا أيها النبي إذا جاءك المؤمنات يبايعنك على أن لا تشركن بالله شيئا
Kí ayé ànábì sájà kàlùmí sára tí nìyẹn Ọlọ́run táwọn múmìnì tí a bá bàdà nábì bá àwọn múmìnà lọ́kùnrin ṣe wá bọ̀ táwọn obìnrin wá bọ̀ tó jẹ́ múmìnà tí a bá bàdà nábì Muhammad
على أن لا يشركن بالله شيئا
ọ̀hún tí wọ́n wá ṣe béyà lọ́kọ̀ọ̀kọ̀ tì síwájú wọ́n wá bàdà nábì wọ́n wá fẹ́ ṣe béyà lọ́wọ́ rẹ̀ wọ́n fẹ́ gbà sílámù lọ́dọ̀ rẹ̀.
يبايعنك على أن لا يشركن بالله شيئا
Ọlọ́run ní pẹ̀lú condition tí wọ́n bá ti mọ̀ pé àwọn oníṣẹ́ bọ̀ pẹ̀lú Ọlọ́run
ولا يسرقن
condition ní gbé wá àwọn tí wọ́n ti mọ̀ yí pé ẹ ní ṣẹbọ ẹ ní jalè ẹ ní ṣèṣìná
ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن ولا يأتين ببهتان يفترينه بين أيديهن
ẹ ní pa àwọn ọmọ yín má ẹ sì ní sẹ́pẹ̀ irọ́ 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 sáà pé ìwọ lọ́pàá yìí gbogbo tó lọ ń kà kalẹ̀ yìí àwọn àbàjẹ́ tí wọ́n ṣe ká níbi tó dénú ká ṣèṣìná pọ̀ ká kún ká ṣẹbọ pọ̀ ká kún ká lọ́ni lọ́wọ́ gbà pọ̀ ká kún ká purọ́ pọ̀ ká kún ká pa àwọn ọmọ Kó fi ọ̀sẹ̀ nífúwà wọn ká kún gbogbo nǹkan wọ̀nyí ìfọ́ ìsìlámù ni Ọlọ́run ní mo pàmìtì ẹ.
ولا يسرقن ولا يقتلن أولادهن ولا يأتين ببهتان يفترينه بين أيديهن وأرجلهن ولا يأتينك في معروف فبيعهن.
Ọlọ́run ní gbogbo nǹkan wọ̀nyí kọ̀dísàn tí wọ́n bá ti wà fáwọn ní ṣe péyà fún wọn.
واستغفر لهن الله.
Ọlọ́run ó tún wá tọrọ àforíjì fún wọn lérè èyí tí wọ́n ti ṣe síwájú.
إن الله غفور رحيم.
Ẹ̀kọ́ tí wọ́n ti wá bá ìwọ̀ bàtàmù tẹ́lẹ̀ gbogbo tọ́lọ́ sí kàkàlẹ̀ yìí wọ́n ti ṣe. Wọ́n tó sọ pé a fẹ́ jáwọ́ nù wàyí. Á gáìdì wọn ni. Ìgáìdì ni lórí ẹ̀sìn. Lọ́wọ́ pé bí ajá mùsàlùmá bá wálé, àdìfọ́gbọ̀n ṣẹ́jú ṣe wá sí báyìí lẹ́ẹ̀rí báyìí lẹ́ẹ̀rí gígáìdì ni Ọlọ́run ló wọ fáyè nínú ó ní kó wọn jọ kó wọn jọ torí jọ́ tó wájà bọ́ wájú Ọlọ́run wọn náà ti dẹni wọ́n bi léèrè.
كلكم مسؤول
Wọ́n lè dá àwọn ọ̀gá ni wọ́n bí wọn náà tó rà náà ti di ìmáàmù fáwọn kan kí wọ́n lè dá lè ṣe tó pé jù láyé wà bí Suratul Hajj.
يا أيها الذين آمنوا.
Máa gbọ́ lọ́wọ́ ọba olùmọ̀pọ̀ yìí tẹ́lẹ̀ pé ọlọ́wọ́ ọba gbọ́ gbogbo Musafa tó wà àtàwọn ìjọ rẹ ẹ máa gbọ́rọ̀ ọlọ́wọ́ ọba.
اركعوا.
Ẹ má fi ìrún lẹ̀.
واسجدوا.
Ẹ tẹríba fọlọ́wọ́ ọba.
واسجدوا.
Ẹ̀ríkà ìrun ni wàsílùdú ìrun ni.
واعبدوا ربكم.
Ọlọ́wọ́ ọba àlùkò yáyì ni mẹ́ta ni ìta àmà ṣe lérí irun wọ́n á gbé méjì wá kọ̀sọ̀ kan á dùn á kàfàtíà á tẹ kọ̀kọ̀ á forí kalẹ̀ ọwọ́ ni yáyọ alladina amanu alladina amanu ní sẹ́ Allahu akbar.
Irka'u.
Ọlọ́run ẹ forí kalẹ̀.
واسجدوا.
Bẹ́ẹ̀ bá ti tẹ kọ̀kọ̀ fọlọ́wọ́ ọba ẹ wá forí kalẹ̀ fọlọ́wọ́ ọba.
اركعوا. واعبدوا ربكم.
Ọ̀bùdù rabbakum gbogbo ntọ́nà nka yìí irun bẹ́ẹ̀ èyí tọ́nà nka yìí sàká bẹ́ẹ̀ èyí tọ́nà nka yìí ájì bẹ́ẹ̀ èyí tọ́nà nka yìí àwẹ̀ bẹ́ẹ̀ gbogbo ntọ́nà nka yìí àlọ́ ájì ní àlọ́ ó ti kún gbogbo ntọ́nà kọ.
Wa'budu rabbakum.
Wa'budu rabbakum ìbádà ní ẹ̀sìn Ọlọ́run ọba yìí o.
وافعلوا الخير لعلكم تفلحون.
Báwo ni inú yín tí ò kírun? Ìjọ sọ ní tẹ́ ń ṣe dọ̀nà lọ́rùn tí ó sọ dọ̀nà sí lọ́rùn lọ́dọ̀ Ọlọ́run kẹ́ ẹ má fi ṣeré.
وافعلوا الخير لعلكم تفلحون.
Ọlọ́run ẹ ṣeré. Ẹ ṣeré ẹ má sì bàjẹ́. Ẹ má gbà bàjẹ́ láyé. Má sàárà mí ní á.
وما بطن.
Ìbàjẹ́ tó hàn ní ìbàjẹ́ gbangba ní sórí gbogbo tí a bá ṣe ọjà kan bá tọ́lọ́ ó tó àṣírí rẹ o. Irú àṣírí tó ọba fẹ́ kọ́ lọ́wọ́ tún pa rẹ ní kọ́ ọmọ ṣe kò ní gbà. Ẹ má ṣe bàjẹ́. Ẹ ṣiṣẹ́ tó dáa láàrin ara yín, ẹ bẹ̀rù Ọlọ́run ọba ṣe. Ẹ sì má pẹ̀gàn ara yín. Ẹ sì má ṣọ̀tẹ̀. Gbogbo ilé ọ̀dà fún àmọ́ yóò dà fáwọn akẹ́kẹ́ nìkan lọ kì í ṣèpè Ọlọ́run ló pin bẹ́ẹ̀.
ورفعنا بعضكم فوق بعض درجات.
Àwọn tọ́lọ̀ bá wá gbéga nínú yín, ẹ má bínú wọn, ẹ má pẹ̀gàn wọn, ẹ má dá ẹ̀. Ẹ̀yin tá ń bọ̀ lẹ́yìn náà, ẹ̀yà ń fọ lẹ́yìn tó bá wà wájú tọrọ níbi àwọn ọlọ́mọ bàǹkà rẹ̀ jẹ́ sàánù nínú ó ti gbọ́ yóò ṣe. Kódé tí ọba ṣe fún ọ, bọ́ ọba ti lé dé stéèjì kan tó lé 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 tó lé tó tó adé ilẹ̀ sùn jáwọ́lé tọmọ. Má tún jójú lérí ọmọ. Nítorí fàfàfàfà tó ti wáyé títí ọ̀dà torí ọ̀dàjọ́ kan tó gbójú ẹ̀yìn. Ọfẹ́ kàkó oòrùn. Gbogbo bí ọba yà sí ọ̀dà àwọn ẹni Ọlọ́run tó ọba yà sí ẹ̀ ṣàánú mi ẹ̀ sáà tètè nílẹ̀ sẹ́rẹ́ àwọn ọmọ yìí ẹ̀ ṣàánú mi wọn. Ọlọ́run tún máa lò bí ṣe ń lò ó yìí. Ọ̀sàrè. Tó ọba ti bínú ẹni Ọlọ́run náà dáa fún tiẹ̀ ní òtí ju. Ọba dàbí ìpọ́ bọ́ lọ́dọ̀ tiẹ̀ ó kù lọ́wọ́ Ọlọ́run máa fọ má bóyá láti rí àti fọmọ tú láti rí. Ṣé wọ́n náà fi Mùsùlùmí ó fi bàṣírí àwọn tó bí ní ìsinmi. Ó lè fi tó àṣírí wọn. Yóò máa ṣe ládàá káwọn ní àfa ló sì bí o sórí bó ṣe ya sẹ́wọ́ tó sòsì káwọn àfa bàbá rẹ̀ ó fi tó àṣírí wọn.
Allahu akbar.
Báwo ni bàbá sọ kankan tí ọba wa yé wa ìṣẹ̀lẹ̀ ayé ọmọ wa mú yé wa yíyọ wọn bí Mariama tí wọ́n sọ yí pé alẹ́ sàṣàkárù ọ̀jẹ̀
أليس ذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين ذرية بعضها من بعض والله سميع عليم. إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى.
Ẹjọ́ wọn bí wọ́n máa pẹ́ à àfa ńláńlá tó ní tíra ó wá bóbìnrin tani wàá jogún rẹ̀. Ọlọ́run ni
إني وضعتها أنثى والله أعلم بما وضعت.
Obìnrin mo bí ọlọ́dẹ mi mọ ọmọ tó bí.
وليس الذكر كالأنثى.
Àmọ́ sóbìnrin lè fi sí ọkùnrin ní.
وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها
Sàmúlẹ̀.
من الشيطان الرجيم.
Mariam ya Isa.
تقبلها ربها بقبول حسن.
Tí Sakaria tọ́, Sakaria ọtọ náà fi jásùn àwọn ànábì Ọlọ́run ogun wọn sẹ́ àmánà ni. Obìnrin tí wọ́n lọ fáyì jù nínú àwọn obìnrin Mariam ni. Wọ́n wá ọgbọ́n òyìnbó àtọmọlá bá ti máa ń yára dàgbà. Má fọjú eré tó wà ní kékeré ńgbà Sakaria lọ wọlé tó ti ń gbóúnjẹ fún. Má sì wo bí gbogbo ìka ọmọbìnrin rẹ̀ ó ṣe pé lára rẹ̀. Sàká ní wà lọ fún lóúnjẹ. Tó bá yẹ pé ànábì Sàká bá ṣe nǹkan míì lọ́dọ̀ Mariam yàtọ̀ pé fún lóúnjẹ ní ọlọ́wọ́ ta sí rẹ̀ Ọlọ́run ní.
فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب.
Kò sí ìka mi sọ̀rọ̀ sí lọ́dọ̀ Mariam ká ikú fún lóúnjẹ.
وجد عندها رزقا.
Nígbà fún lóúnjẹ ni òun wá fún lóúnjẹ, má tọ́jú Mariam. Bó bá tọ́jú Mariam tó lóun gbóúnjẹ lọ, yóò tún bá nǹkan mi bẹ́ẹ̀. Òun ó gbóúnjẹ lọ, yóò bẹ so bẹ́ẹ̀, á bá nǹkan panu bẹ́ẹ̀. Sàká wá ń wò yí pé.
قال يا مريم.
Sàká wá ní wọ Mariama.
أنى لك هذا؟
Gbogbo eléyìí tí ń bá lọ́dọ̀ rẹ̀ yìí, láti kékeré ni Musafa ní ó ti máa ṣiṣẹ́ yìí, kìí ṣègbà tó dàgbà làwọn òbí rẹ̀ ó ti máa gbé ọmọ ìmọ̀ wo lélẹ̀ Musafa kò ló ti bọ̀ Á ni mo jáde yìí tọ́ta ló fún ọ lówó mọ́kùn mi ni Musafa ọ̀rọ̀ tó ń sọ lẹ́lẹ̀ àná ti ń gbọ́ ohun ta ní ta ló sọ fún èmi kàṣẹ ẹ̀rọ náà ni díẹ̀ díẹ̀ náà ni máa dàgbà.
أنى لك هذا؟
Dàgbà lára Mariam ló ní kọ́ láti.
قالت هو من عند الله.
Ó ní gbogbo ẹ̀dá ṣe ní ìhun Zakaria ó látọ̀dọ̀ Ọlọ́run ọba ni.
إن الله يرزق من يشاء بغير حساب.
Mariam àti wájú Musa ká. Ó ní bọ́lá ọba tá à ń sọ̀rọ̀ yẹn súnmọ́ ẹ̀ sábì gẹ́gẹ́ sábì sẹ́máa ń tàyà lọ́rẹ́ tí ò ní bojú ẹ̀yìn fa.